الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك. الله ربنا هو.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد. A kí Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, a fi gbogbo ọpẹ́ tó tó ọpẹ́ tó pé ní ọpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ pátá, títí lọ láíláí, ọba tó sọ Al-Qur'ani kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó wá ṣe ní ìwòsàn, ó ṣe ní ìmọ́lẹ̀, ó ṣe ní ìkẹ́, ó ṣe ní àtọ́nisọ́nà. Ó wá fi gbogbo ohun tọ́mọ ẹ̀dá ò nídìí nílé ayé yìí, ó wá fi sínú Al-Qur'ani ni. Ọlọ́run jẹ́ Al-Qur'ani ó lè wúlò fún wa, Ọlọ́run jẹ́ wa náà ó lè jàǹfààní Al-Qur'ani. Ọlá àti tóbi Ọlọ́run. Ọba náà la kí, ọba náà la fi ògo fún. Àwa tọrọ kí àti ege fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba fún ní Al-Qur'ani yìí, tó sì fi jíṣẹ́ fún gbogbo àgbáńlá ayé, tó sì kó alẹ́ kọ́ tó péye látara rẹ̀. Ó wá lo Al-Qur'ani bó ti yẹ á lò ó, ó wá fi lélẹ̀ fún àwa àlùmọ̀ rẹ̀ wípé ká máa tọpa ẹsẹ̀ tòun lérí rẹ̀. Ọlọ́run bá wa kí ànábì, kí àwọn aráalé rẹ̀, kí àwọn sàábé rẹ̀, wá kẹ́ gbogbo ẹni tí ó mọ̀ wá tọpa ẹsẹ̀ Ànábì wa Muhammad, tí ó sì mọ̀ jẹ́ iṣẹ́ yìí bí ànábì ṣe jẹ́ tálíkì àmọ́ ò fi dé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, à ń fi àsìkò ọ̀wọ̀ yìí fi kíra wa lókù Islam, lókù ọlà, lókù yìí, lókù tá a mọ̀ kíra wa nínú ọgbà àlìjánná wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹ́ ìjẹ́ tán Ọlọ́run kó máa bá yín, kó máa bẹ́ mi náà. Káàánú Ọlọ́run ọba tó ti ṣe fún wa kó máa lé sí, ìkẹ́ rẹ̀ tó ti fi wá sínú rẹ̀ kó máa gbòòrò sí. Gbogbo ohun tó lè wá jẹ́ láburú, tó lè jẹ́ dààmú nínú ayé, Ọlọ́run kó yọ kó nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. A kí gbogbo àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run ọba gbé sí di iṣẹ́ yìí, kí Ọlọ́run ọba kí ó kún ẹnì kọ̀ọ̀kan wọn, kó ṣàlékún àrísìkí wọn, kó ṣàlékún ìkẹ́ wọn. Gbogbo àwa àáfàá, àwa òjíṣẹ́ Ọlọ́run tá a sì ń wá sáyè, tá a wá ń jẹ́ iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà tí a bá ti ké sí ni, Ọlọ́run kò ṣe iṣẹ́ yìí níṣẹ́ tá a fi rí àbọ̀ jẹ níwájú Ọlọ́run, kó wá já tibẹ̀ fi rí ìyọ́nú Ọlọ́run. Gbogbo àwọn tí bá wá ń gbọ́ wa, Ọlọ́run má jẹ́ wọ́n ṣì wá gbọ́, Ọlọ́run jẹ́ wọ́n jẹ àǹfààní láti ibẹ̀, wá ṣe ní olùtọ́kùn ire fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọmọ ìyá wa tó sì ń jẹ́ tẹkinísíẹ̀n táwọn náà ń ṣiṣẹ́ ní ọba tí máa ń sanni lẹ́san tó péye lórí gbogbo iṣẹ́ tá a bá ti ṣe fún Ọlọ́run, yóò bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run. Ẹ̀yin àwọn ìyá mi nínú Islam, ètò wa, ètò tafsir al-Qur'an tí a máa ń mú wa fún yín, òun náà ni a tún mú wa ní àyájọ́ tòní. Súra wa tá n bá lọ náà, Suratul Baqara náà ni. Àyà tá a fẹ́ wá tú lónìí, ìkànnú àwọn àyà pàtàkì nínú al-Qur'an ni. Nítorí ńgbà tí a ti ń bọ̀rọ̀ bọ̀, tá a ti tú Ayatul Kursi, tọ́lọ́run ti wá ṣàlàyé fún wa wípé Ọlọ́run ọba ó yàn àwọn kan láyò rẹ̀, àwọn tó nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ti kọ́kọ́ ṣàlàyé fún wa nínú àwọn tó nífẹ̀ẹ́ sí jù, ó pàtàn nìkan fún wa nù wọn náà ni Ànábì Ibrahim. Àmọ́ tí àkọ́kọ́ tó kọ́kọ́ pa nípa rẹ̀ nínú àwọn tó jẹ́ àwòlíyáwó rẹ̀ nù, torí pé Allahu waliyyu lazina amanu ní àyà 257. Ẹni àkọ́kọ́ tọ́lọ́hun mú àpèjúwe rẹ̀ fún wa náà ni Anabi Ibrahim. Àmọ́ mú àpèjúwe rẹ̀ lẹ́ni tí fi ń wé àwọn awliya Shaitan, àwọn àyò àṣetánìk. Ó mú Ibrahim wá, ó sì mú Namurudu wá, fi àwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó sì fi yé wa wípé kò sí nǹkan kan tí ó jẹ́ pé tí ó lè mú ààyò àṣetánì kó fi borí ẹni tó bá jáyò Ọlọ́run níbi ìfọ̀rọ̀ òfin hàn ara ní ìgbọ́rọ̀ sẹ́gbẹ́ ọ̀rọ̀, ìṣàlàyé ọ̀rọ̀. Ẹni tí bá jáyò Ọlọ́run náà ni ó ní ògidì ọ̀rọ̀ múdá, ní ó ní ògidì ẹ̀rí. Ọlọ́run fi yé wa wípé ẹ wo ayò tiwa o, ẹ sì wọ ẹni tó jẹ́ ayò àṣetáni, ṣe mọ̀ pé wọ́n ṣe é fi wéra wọn. Lẹ́yìn rẹ̀, Ọlọ́run sọ̀rọ̀ nípa Uzair, fi yé wa wípé ìkan tún lòun náà nínú ààyò tòun. Lẹ́yìn àpèjúwe kejì tọ́lọ́ mú wá mẹ́k, ó fi wá sẹ́rí ọ̀nà wípé àjíǹde ń bẹ o. Ẹ wo ohun tá a ṣe pẹ̀lú kan nínú àwọn ààyò wa, ẹ wo bá a ṣe sọ̀rọ̀ ẹ̀, ẹ sì wo bó ṣe ṣe tó fi hàn wá wípé áà òun náà òun nífẹ̀ẹ́ sọ́lọ́hun, ó sì fi ìnígbàgbọ́ rẹ̀ ó fi rinlẹ̀. Ǹjẹ́ àyà tá a fẹ́ wá mẹ́nu bà lónìí, àyà tí Ọlọ́wọ́n ọba tó fẹ́ fi ìnígbàgbọ́ sí ọjọ́ àjínde, ó fẹ́ fi rinlẹ̀. Wọ́n fẹ́ fi rinlẹ̀ látara ìkan nínú àwọn olólùfẹ́ rẹ̀, àwọn ààyò rẹ̀ tó tọrọ àlàyé níwájú Ọlọ́run. Òun náà ni Ànábì wa Ibrahim alayhi salam. Ànábì Ibrahim alayhi salam, òun náà ni olórí Hunafa pátápátá. Ọlọ́run fi sọ fún inna Ibrahim kana ummatan qanitan lillahi hanifa walam yakun minal mushrikin. Ẹni tó jọ́sìn ní ìjọsìn gidi, ní ìjọsìn tó fẹsẹ̀ rinlẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ gidi fún Ọlọ́run, òun nìkan fún ara rẹ̀ ó mọ̀ ní. Hànífíyù ní ṣèlérí wípé ó jáwọ́ pátápátá lára gbogbo ohun tó lè jẹ́ bọ́, ó kéré ó tóbi mbẹ́, ó bọ́ pàbọ́sẹ̀ pátápátá níbẹ̀ rẹ̀, ó wá dúró lérí ní tá a mọ̀ sí alwala walbara, léyìí tó jẹ́ sí pé eré yìí eléyìí ní Hànífíyà dúró sí.
Ọlọ́run fẹ́ wá fi àjọsọ kan tó wáyé láàrin Ibrahim àtọlọ́hun, tẹ́nìkan ò kún wọn, tẹ́nìkan ò sí mẹ́. Gẹ́gẹ́ bí àwọn àyò wọ́n ṣe máa ń bá ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí sọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n lè gbé síwájú ayé, tí wọ́n lè wá sọ níwájú ẹnìkan, tó jẹ́ pé tí wọ́n bá gbé wájú àwọn ènìyàn, àwọn ènìyàn ò ní àbọ̀ ò lè ṣe fẹ́ sọ eléyìí. Àmọ́ àwọn ayọ̀ Ọlọ́run ni wọ́n mọ bí òun ni wọ́n ṣe ń ṣe pẹ̀lú Ọlọ́run, bó ni wọ́n ṣe ń gbàgbé kalẹ̀ ọ̀rọ̀ fún Ọlọ́run, tí Ọlọ́run ọba yóò sì fún wọn lésì tí wọ́n bá tọrọ. Nígbà míì, àwọn ọmọ ènìyàn tí mọ́nì wọn ò bá jókòó dáadáa, a kì í mọ bó o láṣẹ gbọ́rọ̀ míì kalẹ̀ fún Ọlọ́run. A mọ̀ wá sọ fúnra wípé ṣé mo sì lè sọ eléyìí fún Ọlọ́run? Ìmánì rẹ ni ò tí ì jókòó dáadáa, o sì tí ì wá dá lọ́wọ́ ọba mọ̀ bó ti ṣe wà. Ọmọ ìyá mi, nígbà tí ìmánì rẹ bá débi tó yẹ kó dé, tó o sì dọ́lọ́wọ́n ọba mọ̀ bó ti ṣe wà, tí kìí ṣe ìdánimọ̀ wúruwúru tó ń bẹ lásìkò wa yìí, tẹnìkan mọ̀ á pé mùkáṣáfà kan, kìnní kan kìnní kan, tẹ́ mọ̀ wá lọ kí n tí ò kan tí ò sí nínú ìnígbàgbọ́ sínú ẹ̀, tí ó mọ̀ wá sọ wípé Ọlọ́run sí gàgá fún un, Ọlọ́run sí kinní kan fún ọ. Bó bá ṣe ìjọsìn tó o bá débi wípé ọkàn rẹ ṣípayá láti mọ̀, láti gbà fọlọ́run ní gbígbà gidi. Nítorí ìrí àrídájú sí Ọlọ́run, ìgbésẹ̀ mẹ́ta ni. Ìgbésẹ̀ àkọ́kọ́ náà ní bẹ ní ìgbésẹ̀ mímọ̀, ìyún là ń pè ní ilmul yaqin. Tọ́lọ́run bá fún ọ ní ìmọ̀ tó jẹ́ ìmọ̀ àmọ̀dájú àrídájú nípa Ọlọ́run, òun ní bẹ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ní martaba àkọ́kọ́ fáwọn ànábì Ọlọ́run. Àwa yòókù à á ṣiṣẹ́ títí fi wá débẹ̀ ni tó fi ní ilmul yaqin, ìmọ̀ àmọ̀dájú nípa Ọlọ́run. Ẹlòmíín náà ń bẹ ní sùfíyàk tó wá ń lọ gba ìmọ̀ àwọn aláìmọ̀ tó lòun fi ń wá ilmul yaqin, yóò mọ̀ wá ní òun wá tàfá ní òun wá ilmul mukashafa, kìnnì kan kìnnì kan. Kí ni o fẹ́ kàṣáfà? Bó o bá ṣọ́ra gan, wà kó sínú ṣírkù, wà kó sínú ẹbọ, wà jáde kó lànà Ọlọ́run tó wàá rò wípé sòfíà kan lòun ń ṣe. Tàsọ́wúfù, ìgbàfọ́lọ́hun, ìdọ́lọ́hun ọba mọ̀, ìjọsìn lérí wípé ọkàn rẹ ó ṣí payá pátápátá, nǹkan mi ò sí ń bẹ̀ yàtọ̀ sọ́lọ́hun, tá a mọ̀ sí darajatul ihsan, an ta'budallaha ka'annaka tarahu fa in lam takun tarahu fa innahu yarak. Kó bá jọ́sìn rẹ pẹ̀lú Ọlọ́run débi wípé ó mọ̀ sí Ọlọ́run bíi pé òun rí èyí tó sì ti ń bẹ ní ìmánu tiẹ̀ tẹ́lẹ̀ ní wípé Ọlọ́run máa ń rí ìwọ tó dájú. Gbogbo àwọn ànábì Ọlọ́run náà ti dé marhala ni, àwọn awliya Allah wọn dé marhala ni, òun ni marhala kìíní ilmul yaqin. Àmọ́ gẹ́gẹ́ bí gbọ́mọ ènìyàn Nínú àdámọ́ rẹ̀, tí ilmu bá dọ́dọ̀ rẹ̀ tó dájú, nǹkan tó kù tí ó mọ̀ retí, tí ó mọ̀ wú, ǹjẹ́ tí ìmọ̀ yìí tó bá tún wá rí ẹ̀rí, ojú bá tún wá rí tí ọkàn ti rí tó ti dájú, ǹjẹ́ ìrí ojú ni kò ní kọ̀nfàmù tọkàn ti ní yìí? Lérí mọ́bdà, lérí wípé nínú eríkẹ́ ọmọ ènìyàn tí ìmọ̀ ń gbà wọlé sára tó lágbára jù náà lójú, nítorí wípé òun ní máa ń kọ̀nfọ́ọ̀mù tọkàn ti rí. Ìdínú tọ́lọ́hun fi gbẹ́rìí kan wá fún wa nínú ọ̀rọ̀, nínú ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin Ànábì Ibrahim àti Ọlọ́run, tẹ́nìkan ò kún wọn, tẹ́nìkan ò sí mẹ́. Ọlọ́run wá pa ìtàn yìí fún wa nínú Al-Qur'an kó lè jẹ́kọ̀ọ́ fáwọn àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó lè jálàyé fáwa kan tọ́rọ̀ ò tí ì yé dáadáa tá a sì ń wá èrí. Ọlọ́run fẹ́ kó àwọn èrí wá fún wa látara ìṣẹ̀lẹ̀ yìí, kó sì tún lè jẹ́kọ̀ọ́ fáwa kan tá a tún mọ ìgbésẹ̀ wo la tún fi ń ṣe ìbéèrè, la fi ń wádìí àlàyé nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ń jẹ́ sí wípé àyà tá a fẹ́ ké lónìí, àyà 260, àyà tó ṣe pàtàkì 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 nínú Quran ni fún gbogbo ìwọ tó o fẹ́ máa ṣe béèrè nípa Ọlọ́run, nípa Al-Quran, nípa ọjọ́ àjíǹde. Ǹjẹ́ àyà yìí ká kọ́kọ́ kí àyà náà fúnra wa ná, ká tó mọ̀ wá jomitolo ọ̀rọ̀ nípa rẹ̀. Tọ́lọ́run bá lè ní ká parí àlàyé nípa ẹ̀ lónìí, ṣìbá sì dáa jù, àmọ́ á gbìyànjú ẹ̀. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, nínú súrà yìí, Suratul Baqara, ní àyà 160, 260. Ọlọ́run ọba ní.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال أولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي. قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم.
Ọlọ́run ọba ń sọ fún ọ́nú àyà yìí pé wa idh qala Ibrahimu rabbi arini kayfa tuhyil mawta. Ọlọ́run bá ní ẹ jẹ́ n tún fún yín nítàn kan nínú àwọn ìtàn tí mo fi ń ṣàlàyé àwọn tí wọ́n jẹ́ wòlíì mi, bóò ni wọ́n ṣe ń bá mi sọ̀rọ̀, bóò ni mo ṣe ń fún wọn lésì. Ǹjẹ́ ẹ mọ̀ dájú wípé Ànábì Ibrahim o, ìkànnú àwọn wòlíì Ọlọ́run ni. Ànábì Ọlọ́run bá ní ó sì jẹ́ ní tí àyò fún Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì ti ṣàlàyé fún wa wípé Inna Allaha ittakhadhani khalilan kama ittakhadha Ibrahima khalila. Ọlọ́run, ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ ó ń sọ fún mi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe mú Ànábì Ibrahim ní àyò tímọ́tímọ́ rẹ̀, ó ti ó mímí ànábì Muhammad sallallahu alaihi wasallam náà ní àyò tímọ́tímọ́, tó ń pè ní tá a bá pè ní Khalil, òun náà lẹni tí ó já ṣò nínú ìfẹ́ fún wa. Èyàn ní Khalilu méjì kó wá sọ wípé lágbájá àyò mi tímọ́tímọ́ ni, lágbájá náà tó já àyò mi tímọ́tímọ́, kò lè ṣẹlẹ̀. Nínú àwọn àyò tímọ́tímọ́ tọ́lọ́hún Ànábì Ibrahim ń bẹ, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ṣe ń bẹ. Àwọn tí ò lẹ́lòmíì papọ̀ mọ́ Ọlọ́run nínú àyò wọn, àwọn nù ń bẹ nínú àwọn ẹ̀dá yóò ní òun nífẹ̀ẹ́ sí ìyàwó tòun, yóò wá fi mọ́ awé ìfẹ́ tó ní sọlọ́hún bó ló ti kó. Kò sí ọmọ rẹ, gbogbo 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 nǹkan yòówù tó lè nífẹ̀ẹ́ sí wọn gbọ́dọ̀ kò Ọlọ́run ò gbọ́, tọ́lọ́run ò gbọ́dọ̀ súnmọ́ bíntín ibi tí wọ́n bá ibi tí wọ́n ò gbọ́dọ̀ súnmọ́ bíntín ibi tí tọ́lọ́run bá bá ń bẹ̀. Kí ìmánì rẹ̀ ó tó lè jókòó nù. Ọlọ́run ń pàtẹ fún wa, ń sọ fún wa wípé ẹ ṣe ìrántí, ẹ gbọ́, ẹ wá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wáyé láyéláyé láyéláyé yìí, ìkan rèé. Kí wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí? Qala Ibrahim, ànábì mi, òjíṣẹ́ kan nínú àwọn òjíṣẹ́ àgbà lọ́dọ̀ Ọlọ́run tí ń bẹ nínú àwọn ulul azmi mina rusul, àwọn ẹni kàǹkà tọrọ kàǹkà ń ṣẹlẹ̀ rí wọn náà ni Ànábì Ibrahim. Kí ló wí? Ó ní Rabbi. Ah, ó lo gbólóhùn Rabbu tí ń jẹ́ adáni, olùfúnnijẹ, olùfúnnimu, olùdarí ọ̀rọ̀ ni, olùpani, gbogbo ohun tó lè já sí wípé tó jẹ mọ́ iṣẹ́ tọ́lọ́run ń ṣe fáwọn ẹ̀dá ẹ̀kí, Rọ́bù ni. Ń já sí wípé gbólóhùn Rọ́bù nìkan ó ti tó fún gbogbo ìbẹ́lọ́hùn, tó bí kò sí ní tó fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́hun tí kì í ṣe wípé abẹ́ rùbùbíyà yìí ni. Bó tọrọ àrísìkí tọ kó sọ pé ya Razaku uruzukuni, ó mú ẹgbẹ́ kan nù. Tó bá sọ wípé ya Rabbi uruzukuni, ó wá kókó gbogbo bọ́lọ̀ wọn bá ṣe jẹ́ rùbùbíyà rẹ̀ tí rísìkò ti ń bẹ nú ẹ̀, ó fi bí Ọlọ́run nù. Náà mo lè pe Razak uruzukuni, àmọ́ tó bá tún lo Rọ́bù, ìgbé ọlá tó gbé fọ́lọ́hun ó tóbi, ó ti fi rísíkù sínú ẹ̀. Ìdáni ìpani Rọ́bù ló ń ṣe. Ìdínú tí Ànábì Ibrahim fi wò ó, kò sọ wípé ya muhyi arini kayfa tuhyil mauta. Ìrẹ́ ọba tó ń jí ni, tó ń dẹ̀mí padà sí ni lára, ṣàlàyé bó ṣe ń dẹ̀mí padà sí ni lára fún mi. Ànábì Ibrahim lo Rabbu lérí wípé ìdẹ́mi padà sí ni, ìdẹ́mi padà sára ẹni ń bẹ nínú iṣẹ́ tí rùbùbíyà ń ṣe ló fi lo Rabbu nínú àgbọ́yé nu, nínú wípé Ànábì Ibrahim ó mọ Ọlọ́run ọba rẹ̀, ó sì mọ bó o la ṣe ń bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀. Kí ló wá wí fọ́lọ́hun? Ó ní àríní kayfa tuhyil mauta. Ìrẹ́ Ọlọ́run, mo fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀.
Kí ni nǹkan náà? Mò ń fẹ́ òun fi hàn mí ní rírí tójú. Mò ń fẹ́ kó jù mí yìí kó gan ni kayfa tuhyil mauta, bó o nìrẹ́ Ọlọ́wọ́n ọba bó ṣe ń jí òkú tó ti kú. Níta ni Ibrahim bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba, mo fẹ́ fojú mi gan ni. Ẹ pé kí lọ́wọ́n ọba wá sọ fún Ànábì Ibrahim? Ọlọ́wọ́n ọba ní awalam tu'min. Ibrahim, ìbéèrè yìí lẹ́nu tiẹ̀, àwọn tí mo kàn mí tí mo gbọ́kàn lẹ́nu nínú àwọn tí mo gbà wípé ó pàtàkì lọ́dọ̀ mi ni. Ọlọ́wọ́n ọba sì mọ tí ń bẹnu Ànábì Ibrahim, ó sì mọ tó fa tó fi béèrè. Àmọ́ bí Ọlọ́wọ́n ọba bá fẹ́ bá wọn tiẹ̀ sọ̀rọ̀ láwọn tó nífẹ̀ẹ́ sí, tóun náà sì mọ̀ wọ́n dáadáa, tó sì mọ tó fa tí wọ́n fi béèrè, á wá fẹ́ kí wọ́n sọ jáde, kí wọ́n ṣàlàyé fáwọn tí bá ń bẹ ní àwọn, kí wọ́n ṣàlàyé káwọn èèyàn lè gbọ́ bó ṣe yẹ. Àpẹẹrẹ rẹ̀ náà ni hadisu Jibril tí gbogbo wa mọ̀, tí Ọlọ́wọ́n ọba tó fi gbé Jibril dìde wípé lọ́ọ́ bá nábì, máa lọ́ọ́ ṣèbéèrè fún, kó máa fèsì káwọn àlìhùmọ̀ rẹ̀ ó lè mọ bọ́rọ̀ ṣe jẹ́. Òun lọ́lọ́run tún fi dá béèrè, ló fi dojú béèrè padà sára Ànábì Ibrahim sọ pé awalam tu'min, n tó máa ń béèrè yìí, tó bá jáwọ́ èèyàn ni àbá sọ pé I expect ẹ̀ látọ̀dọ̀ rẹ̀, ṣé pé ìnígbàgbọ́ rẹ̀ kẹ̀tí ìjókòó ni ó mọ̀ bá gbọ́ lérí pé a sọ pé á jí òkú dìde ni. Kí wàá lè sì tí Ànábì Ibrahim fún Ọlọ́run nígbà tí Ọlọ́run ọba gbé tó ṣèbéèrè ní fún? Ẹ mọ̀ gbọ́ àlàyé ni lẹ́yìn ìgbà tí a bá padà wá, kí a sinmi díẹ̀ náà. Ọlọ́run kò fún alágbọ̀yé, ó ṣàlékún mímọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wa salam ala rasulillah. Gbogbo ẹ̀yin mùsùlùmí àti gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti ẹ̀mọ́ wa Sunna TV tẹ́ ń wò wá, àtúpadà kíyín akíyín wípé ẹ kú ìmọ̀ bọ́rọ̀ Ọlọ́run, ìmọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀ wo ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Àti padà dé lórí tafsir wa tí a ń bá lọ. Ìgbà tí Anábì Ibrahim sọ fọ́lọ́run wípé rẹ Ọlọ́run, mo fẹ́ rí gán ni mo fẹ́ fojú mi rí bó olóṣó ń jí òkú, fi hàn mí bí ṣe ń ṣẹlẹ̀. Ọlọ́run sọ fún Anábì Ibrahim, awalam tu'min, ṣé ó gbà mí gbọ́ ni? Kò dá ọ lójú lérí mímọ̀ tí mo ṣàlàyé fún ọ ni? Kí ni Anábì Ibrahim wí? Bala, qala bala. Nínú èdè Lárúbáwá nù, àyè sọ naam nírúfẹ́ béèrè bẹ́ẹ̀, nítorí pé ó ti ní awalam tu'min, náfíù ó ti ṣíwájú fíìdí, ó mọ̀ gbàgbọ́, ó mọ̀ nígbàgbọ́ ni. Tó o bá lọ sọ pé naam, torí pé o ò ní, tó o bá ní bẹ́ẹ̀ ni, ń já sí wípé mi ò nínú, ló pé ṣó ò ní ni.
Tó o bá ní naam, túmọ̀ rẹ̀ ni wípé o nínú. Ní Lárúbá fi máa ń sọ wípé bala, bẹ́ẹ̀ ṣe wí nìkan ò mo ní, bẹ́ẹ̀ ṣe wí nìkan ò òun ni bala. Ǹjẹ́ kí ni Ànábì Ibrahim gbé sáàrin ni? Nígbà míì àwọn ará ìṣòro sọ pé bala omen, kò nídìí. Wọn bá bó ti ṣe sọ bala ni, gbogbo àlàyé tí tó yẹ kó sọ ó ti wọnú ẹ̀. Kí ni Ànábì Ibrahim wa ní tó wá sọ fọ́lọ́hun? Walakin liyatma'inna qalbi. Ìrẹ́ Ọlọ́hun, ìnígbàgbọ́ tí mo ní òun ní kí ni? Ilmul yaqin, ìmọ̀ àmọ̀dájú ní bẹ lọ́dọ̀ mi nípa rẹ, kò sí èméjì ń bẹ. Àmọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run bá náà ti ṣe mọ̀ ni wípé yẹ̀kínù, àmọ̀dájú là ń wí bẹ́ẹ̀, ìpele mẹ́ta ni. Ìpele mẹ́ta ni, kò á ní sí ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Ìpele àkọ́kọ́ náà ni ilmul yaqini yìí títí ń bẹ lọ́dọ̀ mi. Mo ń fẹ́ lọ ìpele kejì, mo sì mọ̀ pé èrè nìkan náà ló lè gbé mi débẹ̀. Mo fi wá sọ́dọ̀ rẹ̀. Kò sọ́gbọ́n kan, kò sété kan tí mo fẹ́ fi dé ìpele yẹ̀kín, àrídájú kejì, mi ò mọ̀, ọ̀dọ̀ rẹ̀ náà ní ń bẹ, náà ni mo ṣe wá sọ́dọ̀ rẹ̀ kó lè gbé mi débẹ̀. Òun ni kí ni? Ainul yaqin. Ilmul yaqin ní ń bẹ lọ́dọ̀ mi, mò ń fẹ́ lọ síbi ainul yaqin, ìmọ̀ tèyí tó dájú. Mò ń fẹ́ wá rí rírí tó dájú kó tó máa wá dibi wípé ìpele kẹta tá a mọ̀ sí haqqul yaqin. La tarawunnaha thumma la tarawunnaha thumma la tarawunnaha aynal yaqin. A sì mọ̀ wípé rúyẹ́tù aynal yaqin, alkiyama ni ó ti wáyé. Àmọ́ nípa àjíǹde yìí, ìrẹ́ Ọlọ́run, bó fẹ́ bó já sí pé alkiyama náà ni ó ti wáyé, fún mi ní rírí ẹ̀ láyé ní ló fi wá sọ pé walakin liyatma'inna qalbi. Ọkàn mi ó ń fẹ́ wà stable. Ẹ wá gbàlàyé kan o. Èyí tó mú Ànábì Ibrahim fi lọ béèrè lọ́dọ̀ Ọlọ́run kì í ṣe pé ta ìgbàgbọ́ o, ilmul yakin ti jókòó dáadáa o, kì í ṣe tí iyèméjì o, nítorí pé wà nù hadith lọ́dọ̀ Bukhari wípé Ànábì Ibrahim kì í ṣe pé ṣe iyèméjì, kì í ṣe pé ti iyèméjì. Tó bá lọ jẹ́ pé Ànábì Ibrahim fẹ́ ṣe iyèméjì, ǹjẹ́ àwa náà ó ti ṣe iyèméjì? Ẹgbẹ́ àlàyé ni dáadáa. Ẹni tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì ń ṣe lálàyé fún wa ni wípé Ànábì Ibrahim ò lè ṣe iyèméjì dípò pé àwa ò lè ṣe iyèméjì, à ń bè tẹ̀lé Ànábì Ibrahim. Torí ẹlòmíì yóò ka hadisi ni yóò mọ̀ wá lọ ṣìíkà. Àwa tá à ń bẹ ń bí tá àti tí ó jẹ́ pé bó o ní tiwa, àwa ò lè ṣe iyèméjì, à ń bè tẹ̀lé Ànábì Ibrahim, nítorí wípé òun ni Imamul Hunafa, Tọ́ nígbà tí iyèméjì ò ti sí mbẹ̀, èyí tó wá ń wáyé lásìkò wa tá ń bá lọ yìí, ẹja mẹ́nu bà á. Táwọn ń putuputu kan àwọn aláìgbọ́sìn yìí ńgbà wọn bá wá ka Kùránì, táìmọ̀ wọn tó bá wá mú wọn lọ ọ̀nà àánú, wọ́n mọ̀ wá ṣàwọn béèrè. Ó bá wá sọ fún wọn ní walakin liyatma'inna qalbi, kọ́kàn mi tèmi náà balẹ̀ balẹ̀, gbẹ́gẹ́ Ànábì Ibrahim ṣe ṣe, bó ṣe ń gbé bó ṣe gbé béèrè tó fi ń bi Ọlọ́wọ́n ọba lòun náà ń béèrè. Àfáà, ìfọ̀kànbalẹ̀ tánàbí Ibrahim ń wá kọ́ ni wọ́n ń wà o. Ìtorí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà òde òní, ẹ̀ rí wípé gbogbo ọ̀rọ̀ tí ń gbé jáde ni ọ̀rọ̀ táwọn ọ̀tá Ìsìláàmù ti gbé jáde kóhùn tó dáyé, níbi àánú rẹ̀ tí wàá ń bá ká, tí wàá tí ó sì ti pe àwọn ọ̀tá Ìsìláàmù ti pè wọ́n lólùmọ̀, lẹ́ni tí wọ́n ní mímọ̀ ìmọ̀ tó nítorí wípé ìrìn wípé àwọn àfọ́ òní kéwú yìí, àwọn wọn àlọ́lá lọ́dọ̀ rẹ̀, àwọn òyìnbó nì àwọn lólùmọ̀ nínú làákàyè tiẹ̀. So ihun táwọn èèyàn bá sì sọ nǹkan pàtàkì ni. Tó wá ṣẹlẹ̀ wípé àwọn èyí ohun tí wọ́n ti wá sọ̀rọ̀ sára Kùránì, tí wọ́n sọ̀rọ̀ sára hadisi, tí wọ́n sọ̀rọ̀ sára sàábé, àwọn èyí tá a mọ̀ sí ntìkọ̀dát, àwọn ẹnu tí wọ́n fi gún Kùránì, ẹnu tí wọ́n fi gún hadisi, tí wọ́n fi gún àwọn sàábé, tí wọ́n sọ káàkiri inú àwọn tíra àwọn inú àwọn ìwé wọn, ìyẹn làwọn àáfàá kan wà lọ ṣà náà wàá gbé e wá, náà mọ̀ wá jù sójú afẹ́fẹ́, náà mọ̀ jù sáàrin àwọn ọmọ kéwú. Àbáwá bí wọ́n léèrè wọn nílé àtìmọ́ inna qalbi, kọ́kàn mi balẹ̀ balẹ̀ sí tí mò ń kà ní. Gbọ́ àlàyé dáadáa. Tó bá já sí wípé ọ̀rọ̀ tó gbé wá, ó gbé wá lérí ṣubú àní, lérí ìrújú, ó fẹ́ fi wá gbé ìrújú sáàrin Ọlọ́run, sáàrin ọ̀rọ̀ Ọlọ́run, kìí ṣe wípé ó fẹ́ fi gbé ọ̀rọ̀ Ọlọ́run kó lè clear sáwọn èèyàn, ó fẹ́ fi hàn àwọn ẹlòmíì náà wípé àwọn nǹkan tó rújú ń bẹ nú Alukurani, àwọn nǹkan tó rújú ń bẹ nú hadisi, ẹ má sọ pé gbogbo nǹkan tí ń bẹ ń bẹ ló clear, gbogbo nǹkan tí ń bẹ ń bẹ ló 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 ní ò gbá fanfa. Bá jẹ́ ìhun ló bá wá, kìí ṣe wípé lè yàtìmọ̀ iná qalbuka, kìí ó wá torí wípé kọ́kàn tiẹ̀ lè balẹ̀, ó wá nítorí màdàrú. Ó ti yàtọ̀ sí ti ètò Ànábì Ibrahim. Ẹgbọ́n àlàyé ni dáadáa. Ìdí tí rẹ̀ fi ń sọ̀rọ̀ tiẹ̀ kò jọ tànábì Ibrahim, torí pé Ọlọ́run mọ̀ pé Ànábì Ibrahim òótọ́ ní ń wá, ó ti gbé òótọ́, àmọ́ ń fẹ́ ga sí nínú òótọ́ ẹ̀ tó ti gbà. Àmọ́ rẹ̀ tóòtọ́ gan ò tí ì jókòó lẹ́mìí rẹ̀, nítorí pé ìmánì rẹ̀ ò dáa, ìmánì rẹ̀ ò fẹsẹ̀ rinlẹ̀. Ó wá ń kó bá wọn míì tí àwọn ṣẹ̀ṣẹ̀ ń dìde, tí ìmánì tí wọ́n tí ṣẹ̀ṣẹ̀ ń fẹsẹ̀ rinlẹ̀ ń bọ̀, wá ń bá tiwọn jẹ́ pẹ̀lú àwọn sọkúsọ tó wá ń sọ sára Alukurani, tó ń sọ sára hadisi, tó ń sọ sára Anabi wa Muhammad, tó ń sọ sára àwọn sàbí. Ẹ jẹ́ á padà ẹ̀yìn, ẹ jẹ́ á súnre bó ní ìmánì wọ́n ó ṣe fẹsẹ̀ rinlẹ̀. Ẹ jẹ́ ká lọ gẹ́gẹ́ bí Anabi Ibrahim ṣe lọ. Ilmul yakin ti ń bẹ lọ́dọ̀ ẹ̀ lórí gbogbo ohun tí ó gbé kalẹ̀ tó ń sọ lọ́rọ̀. Ìsín ìwà ń wá ainul yakin nítorí pé kò ṣe iyèméjì. Ìńtà bá tó wá gbé fún náà tó ti wà lérí àsáàsì yakin, lérí mímọ̀, ojú náà gan yóò tún wá wà lérí dárájà kan náà. Láti ibẹ̀ ó ti lè tún lọ bí hakul yakin, òótọ́ tí ò sátakò ń bẹ̀. Ǹjẹ́ Ànábì Ibrahim Ó gbé principe kan kalẹ̀ fún wa, ń dà kalẹ̀ fún wa lérí wípé gbogbo ìgbà tó bá fẹ́ ṣèbéèrè lérí ẹ̀sìn, gbogbo ìgbà tó bá fẹ́ wádìí kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn, kó máa jẹ́ wípé liyatma'inna qalbi, òun ni kó máa gbé, ká máa gbé dìde, ká fi máa lọ. Ah, ìgbàgbọ́ òdodo ni ó bá dìde lérí mímọ̀ rẹ̀. Ní tó bá fẹ́ lọ béèrè, ohun tí ó mọ mọ́kàn rẹ̀ balẹ̀ sínú ẹ̀sìn rẹ̀ òun ni. Kó máa lọ jẹ́ pé ńgbà wá lọ ṣèbéèrè tán, níjọ́sìn tó ti ń ṣe tẹ́lẹ̀ ó tún wá fi ilẹ̀. Ó wà ní àáfàá ti sọ báyìí, mo ti ń ṣe tẹ́lẹ̀ àmọ́ ní ṣàlàyé tí mo tún gbọ́ lẹ́nu wọn ń ṣe mọ́. A inna lillahi wa inna ilayhi raji'un tìrẹ́ ṣe pé kì í tún ṣe liyatma'inna qalbi ni. Ìwọ àáfàá náà tó sì tún wá sọ ọ́ nù, tó jẹ́ sí pé ẹni tíbi ti ń bẹ nù ìjọsìn, àìmọ̀ rẹ, nítorí pé ìrẹ náà ò ṣe ìbádà náà tẹ́lẹ̀, ó wá lọ sọ àwọn ọmọ ẹni tí ti ń ṣe ìbádà nù, ó tún jẹ ìyà lérí ẹ̀ níwájú Ọlọ́run, torí pé kó o ràn án lọ́wọ́ kó fi lè di nafsul mutma'inna nínú ìjọsìn, òun ló bá wà. Àmọ́ ìrẹ́ wá sọ di ẹ̀mí tí ń jáde kónú ìjọsìn látara àlàyé ẹ̀sìn tí wọ́n fún, àlàyé tí ò fẹsẹ̀ rinlẹ̀ lórí wípé ìrẹ́ náà ò lẹ́rìí gidi lọ́wọ́. Tí wọ́n bá bí ọ́ nínú àwọn nǹkan bẹ́ẹ̀, mọ́nàjì Imam Málíkì tó gbé kalẹ̀ ni ó tẹ̀lé, la a'lam, ò mọ̀, tọ́ka rẹ̀ sọ́dọ̀ ẹni tó lè fún lálàyé tí ìjọsìn rẹ̀ yóò fi máa tẹ̀síwájú. Òun náà gbé ọ̀gá wájú Ọlọ́run láì fi òsì sí mẹ́. Àmọ́ ò fẹ́ ṣolùmọ̀, ò fẹ́ ṣe pé mi ni mo ka ìwé àwọn òyìnbó, mo ka kinní kan, ló wá ń kó katakata kan wí, ló wá ń bẹ̀ sí àwọn èèyàn jẹ́. Gbogbo àwọn tó ti bẹ̀ sí wọn jẹ́, wọ́n bọ̀ fa nǹkan wájú Ọlọ́run. Wàláhì wọ́n bọ̀ fa nǹkan wájú Ọlọ́run. Ká lọ gbé jẹ́. Ọlọ́run kó ṣàlékún mímọ̀ wa. Ǹjẹ́ àsáàsì tí Ànábì Ibrahim gbé kalẹ̀ fún wa nu, gbogbo béèrè tó bá fẹ́ máa béèrè nípa ẹ̀sìn, kó máa jẹ́ èyí kíni kó máa dúró sí liyatma'inna qalbi, kó lè jẹ́ sí wípé ìjọsìn tí mò ń jọ́sìn yìí, mo ti fi mímọ̀ fi ń gbé e lọ, àmọ́ kọ́kàn mi ó bá tún lè jókòó sérí ẹ̀ ni mo fi ní kí n béèrè, ni mo fi ní kí n wádìí, ni mo fi ní kí n wá sọ́dọ̀ ẹ̀yàn afá. Gbogbo ìgbà tí òun ṣe béèrè tán, lẹ́yìn ìbéèrè tẹ́sìn rẹ̀ wá ń dàrú, tẹ́sìn rẹ̀ wá ń bàjẹ́ lẹ́yìn ẹ̀, ò dáníyàn rẹ̀, ò àníyàn tánàbí Ibrahim gbé kalẹ̀ fún wa, ò torí ẹ̀ fi dìde fìlọ́wọ́ mímọ̀ ńgbà náà. Ìtẹ̀síwájú ní mímọ̀ ó gbọ́dọ̀ máa tún ìtẹ̀síwájú, gbọ́dọ̀ fún ọ ní ìtẹ̀síwájú nínú ìjọsìn. Pàtàkì pàtàkì tí àyà yìí ń kọ́ wa nù. Ǹjẹ́ èèyàn ọmọ yá mi nínú Islam, ẹ wá gbọ́ bó lọ́lọ́wọ́n bá ṣe ṣàlàyé bóun ṣe ń jí òkú fún Anabi Ibrahim. Ọlọ́wọ́n bá ní Anabi Ibrahim, ọ̀dà á fi hàn ọ́, á ṣe kí ni, á fi hàn ọ́ bá ṣe ń jókòó. Tọ́ mo wà ní ọ̀dà ẹ̀yọ́ Ọlọ́run bó la ṣe ṣe o. Ọlọ́wọ́n bá ní fakhudh arba'atan mina at-tayr. Àyà yìí bó ti ṣe wá yìí, gbólóhùn yìí ọ̀nà méjìlá lè gbà tú. Àmọ́ èyí tó gbajúmọ̀ lọ́dọ̀ gbogbo àwọn àfáà, èyí wọn lákọ̀ọ́sọ náà. Ọlọ́wọ́n bá ní ìrẹ̀ Ànábì Ibrahim, mú ìṣí mẹ́rin nínú ẹyẹ, ìran ẹyẹ mẹ́rin ṣẹ̀ṣà wọn. Lọ́lá wípé kí ni at-tayr níbí ismu jamu ni, ismu jamu masdar ni, masdar tọ́ra ẹ̀tú irú tọ́yìrán. Masdar yìí tí masdar bá sì wá, ó lè jẹ́ mufrad, ó sì lè jẹ́ jamu. Ǹjẹ́ ismu jamu ló jẹ́ ní jamu ni? Lérí bẹ́ẹ̀ a lè yọ mẹ́rin mbẹ̀. Ǹjẹ́ mú ìṣí mẹ́rin, ìran mẹ́rin nínú ẹyẹ, ó lọ fún bẹ́ẹ̀. Lọ́dọ̀ àwọn àfáà míì nínú tẹ̀fsírì tó tún wá fún gbólóhùn yìí, Fakhudh arba'atan mina at-tayr, wípé tọ́ìrù yìí mufrad ni, ẹyẹ kan ṣoṣo ni, kì í ṣe ìṣe ẹyẹ mẹ́rin. Tó o bá tún mú un lọ bẹ́ẹ̀ náà, ìtumọ̀ ọ̀tọ̀ ló tún gbé wá o. Ǹjẹ́ ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ Ànábì Ibrahim mú ẹyẹ kan ṣoṣo kó pín, kó gé sọ́nà mẹ́rin, kó mú eré àtàwọn ẹsẹ̀ àtàwọn kìnnì kan, kó cha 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 cha, kó wá pín sọ́nà mẹ́rin. Ẹ̀yin náà tún lọ tafsiri kejì nù. Ẹ̀ ń já sí pé ẹyẹ kan ṣoṣo lànàbí Ibrahim lò, ló já ló já ló já sọ́tọ̀ọ̀tọ̀ ni ó fi wá wo bó lọ́lọ́run ṣe fẹ́ so papọ̀ mọ́ra wọn. Àmọ́ tẹfisírì tó gbajúmọ̀, èyí tó pọ̀lọpọ̀ àáfàá faramọ́ jù fúndì, tó sì jẹ́ sí pé àyà ó ń tẹ̀lé ó sì ń bá a mú, tí sì tún fi agbára Ọlọ́run bó ti ṣe tó fi hàn, òun ni wípé kí Ọlọ́run ọba kó gbé mẹ́rin, kó gbé ìṣe ẹyẹ mẹ́rin dìde lójú kan lásìkò kan náà, ó ní agbára, ó sì fi títóbi Ọlọ́run ju pé kó wá jẹ́ sí pé ẹyẹ kan ṣoṣo gé lọ́lọ́run ọba wa ń kó jọ. Ìdínú tọ́pọ̀lọpọ̀ àwọn afáàfin faramọ́ wípé ìtumọ̀ àkọ́kọ́ tá a kọ́ sọ ni eré ẹ̀ ní a dúró sí jù, òun ni wípé fakhudh arba'atan min at-tayr, mú ìṣí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àwọn ẹyẹ. Lóòótọ́ àwọn àfáànù tí ẹnìkọ̀ọ̀kan sọ wípé ẹyẹ tó lè mú kẹ̀kẹ́ yíwun èyí wọn àlàǹfààní kan tá a fẹ́ mú jáde mẹ́. Léyìí tí àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò tí ka àwọn ẹyẹ nì fún wa, kò sẹ́ni tó tún lè ka fún wa tá a fẹ́ gbà wọlé. Gbogbo gbìyànjú yòókù ó ti di gbìyànjú ọmọ ènìyàn, kò sì sáǹfààní kankan lára àwọn gbìyànjú yìí. Ìdí nu tá a fi nídìí wípé káwá dá a mọ̀, káwá sọ pé ẹyẹ báyìí, àwọn ẹyẹ báyìí, ẹ̀pà yín ti sẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ nìkan bá sọ fún yín pé òun mọ̀, ẹ sọ fún pé òun kó kutukutu rẹ̀ wí ni. Ǹjẹ́ ràdọ́lọ́ ń sọ fún Ànábì Ibrahim wípé kó lọ mú àwọn ẹyẹ ìṣiríṣiríṣi mẹ́rin. Àwọn àfáà wa ń béèrè wípé èé àti rí tó jẹ́ pé mẹ́rin, tí ò sọ márùn, tí ò sọ méje, tí ò sọ kínní kan, tó jẹ́ pé mẹ́rin gé ló sọ. Àwọn àfáà mi gbìyànjú láti fún wa lálàyé nípa bẹ́ẹ̀. Wọ́n ní kó lè já sí wípé ìgún mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé náà ni ó ti wá. Ń já sí wípé kó lè mú kan síbùyọ oòrùn, kó lè mú kan síbùwọ̀ oòrùn, kó lè mú kan sí Shamal, kó sì mú kan sí Janub. Ǹjẹ́ ìgún mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé náà ni ó ti wá, ló fà lọ́wọ́n bá fi ní mẹ́rin ni kó mú. Kí lọ́wọ́ bá wá sọ fún Ànábì Ibrahim ní tó bá mú àwọn iríṣi míṣe míṣe mẹ́rin ẹyẹ yìí, fasuruhunna ilayk, fíìlù sọ́ọ̀rà yasúrù àbí sọ́ọ̀rà yasúrù, méjèèjì náà ló wà nínú lílo fíìlì yìí. Ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn àfọ́n lóga fáwọn tí wọ́n sọ wípé ẹyẹ kan ṣo ló já lógí, wọ́n ní fasuruhunna ilayk, mú wọn, wọ́n yẹ kan ṣo yìí, ó bá ti wá já, wá súnmọ́ rẹ̀, kó wá wò dáadáa, kó dáa mọ̀, kó mọ kọ́lọ̀ ẹ̀, egungun náà, gbogbo àwọn nǹkan tó ń gé, kó wá wo bó ti ṣe wà fínífíní. Tọ́ lọ́dọ̀ àwọn àáfàá tí wọ́n ní Mẹ́rin ni wọ́n ní ó kó gbogbo àwọn ẹyẹ mẹ́rẹ̀ẹ̀rin ni, pa wọ́n, ṣá wọn lọ́tọ̀ọ̀tọ̀, ṣá wọn, kó kó gbogbo ẹjọ́, kó wá bù ú báyìí, kó wá mú lọ́tún, kó mú eléyìí kó dàpọ̀ mọ́ eléyìí, kó kó sí báyìí, kó mú eléyìí kó dàpọ̀ mọ́ eléyìí, kó kó sí báyìí, kó wá pín wọn sérí òkè lọ. Suruhunna ilayk, mú wọn, pa wọn, ṣá wọn, dá gbogbo ẹ̀ papọ̀. Sọ́ra ẹ̀ sùúrù ni kó wọn mọ́ra, kó o fi lè dá wọn mọ̀ dáadáa. Àmọ́ gẹ́gẹ́ bá a ti ṣe kọ́ ọ lọ́dọ̀ àwọn àfáà wa nínú bàlágà ni wípé nígbà tọ́lọ́run bá pa àwọn àṣẹ bẹ́ẹ̀, Ọlọ́run yìí kò ní fún gbogbo àlàyé, yóò ní ẹ̀yin náà fi làákàyè yín fi tò yìí tó kù. Wípé fíìlù súrúná sọ́ra ẹ̀ sùúrù kò kó gbogbo ẹ̀jọ́. Pípa wọn nísìnyí kò sínú fíìlù sọ́ra yasúrù. Sọ́ra yasúrù ni pé súnmọ́ rẹ̀, famára. Tọ́ kí wá ní kí ni yóò ti wá ṣẹlẹ̀? Pa wọ́n, já wọn, yọ wọ́n sọ́tọ̀ọ̀tọ̀, kó wá kó gbogbo ẹ̀ mọ́ra, kó wá dá wọn mọ̀, kó mọ irúfẹ́ ẹyẹ tó jẹ́, kó sì mọ bó ṣe wà, kó mọ kí ni ń bẹ lára ẹ̀, kọ́lọ̀ tó jẹ́, kó mọ̀ tọ̀tọ̀, kó mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run bá nígbà tó o bá ṣe é bẹ́ẹ̀ tán, ij'al ala kulli jabalin minhunna juz'a, wá bu díẹ̀, bu apá kan nínú ẹ̀ kó gbé lọ sí òkè kan níbùyọ̀ oòrùn, tó a bu apá kan míì kó gbé lọ sókè kan níbùwọ̀ oòrùn, bu apá kan míì kó gbé lọ sí yànmọ́ lókè, kó tún bu apá kan míì, kó wá já sí pé ẹyẹ mẹ́rẹ̀ẹ̀rin òpin wọn sọ́tọ̀ọ̀tọ̀. Bọ́lá ń ṣe ṣàlàyé fún Anabi Ibrahim nù. Ìkànnì àwọn àfáà nínú àwọn ẹgbàá wa tó wá tí wọ́n ní Ibn Abbas sọ, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àfáà wò wọ́n tún àlàyé ní ṣe dáadáa lọ́la wípé Kùránì ò ṣàlàyé bẹ́ẹ̀, hadisi kan ò sì wá lérí ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní Ibn Abbas ní ìgbà tí Anabi Ibrahim tó gé àwọn ẹyẹ wọ̀nyí sọ́tọ̀ọ̀tọ̀ tó gbé, ó wá mú irí ẹ̀ dání, ó mú irí mẹ́rẹ̀ẹ̀rin dání. Kí ló wá ṣẹlẹ̀ ní wípé gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe sọ fún thumma du'uhun, bẹ̀rẹ̀ sí ní wá pé àwọn ẹyẹ yìí lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, ká ní ẹyẹ ilé ó mu ẹyẹ ọ̀gá ó mu, ó wá bẹ̀rẹ̀ sí ní pé ẹyẹ kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí Ibn Abbas ṣe wí tiẹ̀ ní wípé báàsì kọ̀ọ̀kan bá bẹ̀rẹ̀ sí ní dìde, ó bẹ̀rẹ̀ sí ní dìde ní so mọ́ra wọn lójú Ànábì Ibrahim. Tọ́ tẹ́lẹ̀ ìbá so mọ́ra wọn tó bá dodidi, yóò wá so mọ́ eré tí ń bẹ lọ́wọ́ Ànábì Ibrahim. Àmọ́ àwọn àfáà ní ààrẹ rí fún un lọ́pọ̀ ọlápẹ́ hadisi kan ò sọ wípé ó mú eré dání. Ǹjẹ́ n tó wáyé ni wípé báàsì kọ̀ọ̀kan tó wà nú báàsì tó wà ní yánmọ́ ń dìde ńbẹ̀, ń wá tò, ń wá ń so papọ̀ mọ́ èyí tó jẹ, èyí tó kàn pẹ̀lú ara ẹ̀ ní èyí tí ń bẹ ní Shimal, èyí tí ń bẹ ní Janub, gbogbo ẹ̀ sì wá ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí fọ́tò níwájú Ànábì Ibrahim, tí gbogbo ẹ̀ ń so mọ́ra wọn báyìí, tí ń so mọ́ra wọn, tí ń so mọ́ra wọn, tí gbogbo ẹ̀ fi wá dòdìdì lójú ẹ̀. Bí ṣe ń dòdìdì lẹ́ẹ̀kan náà, yàtí iná kasàyà, ó wá ń fò wá bá sọ́dọ̀, wá bá Ànábì Ibrahim pẹ̀lú eré, pẹ̀lú eré, wá ń dúró síwájú ẹ̀ báyìí pé wò ó dáadáa bó ṣe wà tó fi kó ń bínú kò yàtọ̀. Ẹyẹ àkọ́kọ́ ó so mọ́ra wọn, ó dòdìdì. Ẹyẹ kejì ó so mọ́ra wọn, ó dòdìdì. Ẹyẹ kẹta ó so mọ́ra wọn, ó dòdìdì. Ẹyẹ kẹrin ó so mọ́ra wọn, ó dòdìdì. Ìtàn Uzairu tá a kọ́kọ́ kà wá lọ, kẹ́tẹ́kẹ́tẹ́ Òun lòún gùn tiẹ̀ la tó kẹ́tẹ́kẹ́tẹ́ padà fún un, egungun kìnnì kan, ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ ó so mọ́. Ànábì Ibrahim nísìn ẹyẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn egungun so, ẹ̀jẹ̀ padà wọ́ lódìdí, tí gbogbo ẹyẹ kọ̀ọ̀kan wọ́n sì wá dúró tí wájú Ànábì Ibrahim báyìí ni wọ́n wá ń wò ó, Ibrahim náà wá ń wò wọ́n. Ọlọ́run wá sọ fún Ànábì Ibrahim tí ó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó wá rí kí ilmul yaqin kó dọ́dọ̀ rẹ, bó o ní ó ṣe wá tó ti ní ilmul yaqin tẹ́lẹ̀, ó di wá di pé ainul yaqin rẹ kó dúró gbọ́n. Lọ́lọ́run fi ní wa'lam anna Allaha azizun hakim. Nínú ìmọ̀ tá à ń fẹ́ kó tún kún mímọ̀ rẹ tó sì ti mọ̀ á tẹ́lẹ̀, òun ni wípé kó màmá dájú wípé ọba wa o, òun náà lọ́ba bíyì tẹ́nìkan ò lè kojú, ọba alágbára lè ṣe tí ò sí tí ò lè gbé ṣe, tí kìí ṣe tọ́, tí kìí ṣe pé tó fi ń bẹ̀rù ẹnìkan, kìí sì ṣe pé ó fi ń fagagbága ẹnìkan. Hakimun, ọba olóye ńlá, ọba tí òye pé sọ́dọ̀ rẹ̀, tó já sí wípé ó mọ bí nǹkan kọ̀ọ̀kan ṣe, bó ṣe yẹ kí nǹkan kọ̀ọ̀kan wà, bó ṣe yẹ ká so nǹkan kọ̀ọ̀kan mọ́ra wọn tí ó fi lè mú àǹfààní wá. Jẹ́ kí mọ̀ nìkan mọ̀ bẹ́ lọ́dọ̀ rẹ̀. Àṣẹ tọ́lọ́wọ́n bá pa Ànábì Ibrahim nù. Ànábì Ibrahim sì wá ṣe gẹ́gẹ́ bọ́lọ́wọ́n bá ti ṣe wí. Ìgbà fọ́lọ́wọ́n bá wípé inna Allaha azizun hakim, ó wá rìn ilẹ̀ sọ́dọ̀ Ànábì Ibrahim lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀. Ó wá di wípé Ànábì Ibrahim, ilmul yakin tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ainul yakin ó ti wá dé ọ̀dọ̀ rẹ̀, hakul yakin yóò máa wá tẹ̀lé. Kí Ọlọ́wọ́n ọba kó fún àwa náà ní àgbọ́yé, kó fún wa ní ìmọ̀ tí ó jẹ́ ìmọ̀ àrídájú, tí ò ní jẹ́ ìmọ̀ tá a fi máa da ètò Ọlọ́wọ́n ọba rú, tá a fi máa da mímọ̀ títí ń bẹ ní ọ̀dọ̀ àwọn ènìyàn rú. Jẹ́ kí ìmọ̀ wa kó wúlò fún gbogbo ẹni tí bá ń gbọ́ wa, tí wọ́n mọ̀ tara wa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wọ́n mọ̀ tara wa kọ́ mímọ̀ tí ò ní jẹ́ sí wípé ìmọ̀ jàgídíjàgan, ìmọ̀ ìfihàn pé mo ní mímọ̀. Ìjọ tó bá ti ń bẹ lérí wípé o fẹ́ fi hàn pé o ní mímọ̀, tí kì í ṣe wípé o fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fáwọn ènìyàn kí wọ́n bá lè ṣe ibẹ̀ ṣe ìjọsìn, tiẹ̀ ti bọ̀ ọ̀nù. Ọlọ́run kó jẹ́ wúlò fún Islam, kó jẹ́ kí Islam wúlò fáwa náà. Gbogbo oore tí ń bẹnu iṣẹ́ yìí, Ọlọ́run jẹ́ ó jẹ́ sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo yòówù ó lè le nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run kó bá wa sọ di fúfúyẹ́ fún gbogbo ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àwọn tí ń bẹ ní dùbúlẹ̀ àárẹ̀, Ọlọ́run kó bá wa wò wọ́n sàn, kó bá wa gbé wọn dìde. Gbogbo àwọn tí ń ra ọwọ́ ra sẹ̀síwájú Ọlọ́run, tí wọ́n ń tọrọ oore, oore yòówù ó jẹ́, Ọlọ́run bá wa fún wọn. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àjẹkànṣọ́rí Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.